Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ 40 ọjọ́ ọmọ ọmọ Ìyábọ̀ Òjó ní Tanzania. Tóyìn Abraham Dábírà, ẹni olúwa náà ṣe bẹbẹ. Òṣèré tíátà yìí ju bọ́ǹbù ọ̀rọ̀, ó ní ẹ jẹ́ káwọn ọkùnrin máa fẹ́yàwó méjì o, obìnrin pọ̀ ju ọkùnrin lọ. Ohun tí wọ́n ní Wùmí Toríọlá ṣe yìí ò gbọ́dọ̀ jó òótọ́ o. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Títí di bá a ṣe ń sọ yìí, bí wọ́n ṣe ń sè ni wọ́n ń sọ nílé ọkọ Priscilla, ọmọ òṣèré ilé wa tó bímọ láìpẹ́ yìí lórílẹ̀‐èdè Tanzania. Èyí ń ṣẹlẹ̀ láti fi ṣe àjọyọ̀ 40 ọjọ́ tí ọmọ náà délé ayé. Ṣe nínú oṣù kẹjọ ọdún yìí ni wọ́n bí ọmọ náà sí orílẹ̀‐èdè Canada, níbi tí Ìyábọ̀ Òjó lọ láti lọ́ọ́ tọ́jú ọmọ ọmọ rẹ̀ yìí. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá yìí níyà àtọmọ pẹ̀lú Ìyábọ̀ Òjó padà sórílẹ̀‐èdè Tanzania pẹ̀lú ọmọ tuntun náà. Bí wọ́n ṣe débẹ̀ ni ẹ̀bùn ti ń pe ẹ̀bùn ránṣẹ́ fún ọmọ tuntun yìí, tí ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ sì ń tọ́ ọmọ tuntun yìí lọ́rẹ. Bàbá Rakim pàápàá kò gbẹ́yìn pẹ̀lú bó ṣe fún ìyàwó rẹ̀ ní ẹ̀bùn owó ńlá fún ti ọmọkùnrin làǹtìlanti tó bí. Bákan náà ni ọ̀rẹ́ ìyá ọmọ ẹni olúwa pàápàá ti fi ẹ̀bùn lóríṣiríṣi ta ọmọ tuntun náà lọ́rẹ. Oríṣiríṣi nǹkan bí ìwé tí ọmọ náà yóò máa kà, àpò tí ó máa gbé lọ síléèwé, aṣọ, bàtà olówó ńlá àti gbohùngbohùn tí ó máa fi kọrin bíi ti bàbá rẹ̀ ló rà fún un. Yàtọ̀ sí eléyìí, àwọn kan tí wọ́n pera wọn ní àǹtí àti bọ̀ọ̀dá Rakim lórí ayélujára pàápàá ra ẹ̀bùn ránṣẹ́ sí i. Ẹgbọrùn olówó ńlá tó jẹ́ góòlù ni wọ́n fi ránṣẹ́ sí ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí ọ̀hún. Láàárọ̀ ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ni wọ́n pagbo àríyá fún ti ayẹyẹ 40 ọjọ́ yìí. Gbogbo àwọn ẹbí ọkọ àti tìyàwó ni wọ́n múra nílànà ẹ̀sìn mùsùlùmí. Jàlábíà funfun nẹ́nẹ́ ọkọ ìyàwó wọ̀, irú rẹ̀ náà ló sì rán fún ọmọ tuntun yìí. Bákan náà nìyàbọ̀ Òjó àtọmọ rẹ̀ wọ àǹkó àbáyé àtàwọn obìnrin tí wọ́n sì da ìborùn borí. Ẹ̀gbọ́n ìyá ọmọ Festus náà wà ńbẹ̀. Bákan náà ni Tóyìn Abraham pàápàá ti wà lórílẹ̀‐èdè Tanzania bá a ṣe ń sọ yìí, tóun náà lọ bá wọn ṣe ayẹyẹ 40 ọjọ́ náà. Bàálùú kan náà ló gbóhùn àtọmọbìnrin tó ṣe ọ̀nà bí Priscilla ṣe rí ọkọ rẹ̀ fẹ́ tí wọ́n ń pè ní Chioma. Tóyìn àtìyá ọmọ tuntun náà kò sì lè pa ìdùnnú wọn mọ́ra ńgbà tí wọ́n fojú kanra wọn. Níṣe ni wọ́n so mọ́ra wọn gbàgì tí ẹ̀rín àti ayọ̀ sì hàn lójú wọn. Níṣe ni Tóyìn ó fàṣà bí àǹtí bọ́ sójú agbo tó ń fẹsẹ̀ rajó nígbà tí ayẹyẹ náà bẹ̀rẹ̀. Gbọ̀ngàn ńlá kan tí wọ́n ṣe lọ́ṣọ̀ọ́ ni wọ́n fi ayẹyẹ ìjókòó náà sí, níbi táwọn aláàfáà ti kọ́kọ́ rọ̀jò àdúrà lé ìyá àti ọmọ tuntun náà lórí. Lẹ́yìn ìjókòó àdúrà ni ayẹyẹ bẹ̀rẹ̀ ní rẹ̀bùtù, táwọn èèyàn sì kọjá síbi tí wọ́n ti pèsè sílẹ̀ fún ayẹyẹ náà. Níṣe ni jíjẹ mímu sùn rẹpẹtẹ, tó ní kálukú sì ń gbádùn ara wọn. Ìyábọ̀ Òjó àti Tóyìn Abraham kò lè pàdùnnú wọn mọ́ra. Bẹ́ẹ̀ nìyá ọmọ tuntun náà ń pààrọ̀ aṣọ lẹ́ẹ̀mẹ́wàá táwọn èèyàn sì ń gbádùn ara wọn. Ọ̀pọ̀ èèyàn ló sì ń gbàdúrà fún Priscilla àtọmọ tuntun náà pé bámitálẹ́ lọmọ náà yóò jẹ́ fún un. Ohun tí wọ́n ní Wùmí Toríọlá ṣe yóò gbọ́dọ̀ jẹ́ òótọ́ o. Òwe Yorùbá kan ló sọ pé àgbẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ní. Èyí làwọn èèyàn kan, pàápàá àwọn olólùfẹ́ òṣèré ilé wa tó mú lẹ́nu dáadáa ni Wùmí Toríọlá fi ń sọ pé àfi kí wọ́n gbọ́rọ̀ lẹ́nu tiẹ̀ náà kí wọ́n tóó máa dájọ́ lórí àwọn ẹ̀sùn tí òṣèré ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Saheed Èṣù sọ nípa Wùmí Toríọlá. Ṣe láìpẹ́ yìí ni òṣèré ẹgbẹ́ kan Afeez Ọwọ́ ṣèfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n sì bí nípa Wùmí, tọmọkùnrin náà sì sọ pé bí Wùmí ṣe rí lójú ayé kò jìnnà sí bó ṣe ń ṣe nú eré, èyí tí ò bọ́ síbi tó dáa lára òṣèrébìnrin náà. Èyí ni Saheed náà ń sọ̀rọ̀ lé lórí nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe láìpẹ́ yìí, tó fi sọ pé kò yẹ kí Wùmí bú Afeez Ọwọ́ rárá lórí ohun tó sọ. Ó ní gìmú jìnnà sórí nítorí ọkùnrin náà kò jayò pa lórí ohun tó sọ nípa Wùmí. Saheed ní Wùmí ti ṣe ohun tó jọmọ́ wà tí wọ́n ló ń hù yìí fóun náà rí ńgbà táwọn pàdé lóko eré kan. Ó lẹ́nìkan ló ń darí eré náà tẹ́lẹ̀ tẹ́ni tó lérè fi gbà kúrò lọ́wọ́ ẹ̀ tó sì gbé fóun láti darí. Wùmí ló sì kópa tó ṣe pàtàkì jùlọ nú eré náà. Òṣèré yìí nígbà tóun rí Wùmí ní lókẹ́ṣọ̀n náà, òun kì í dáadáa. Ó nígbà tó kópa àkọ́kọ́ tó yẹ kó kó nú eré náà tó sì di kó ṣe ìkejì ní wàhálà bẹ̀rẹ̀ láàrin òun pẹ̀lú rẹ̀. Ó ní bí mo ṣe dóko eré lọ́jọ́ náà, mo kí Wùmí tọ̀wọ̀tọ̀wọ̀, mo sì sọ fún un pé kó máa múra sílẹ̀ fún ipa tó fẹ́ kó nítorí òun láti ń dúró dè. Nígbà tá a parí ipa àkọ́kọ́ tá a fẹ́ bẹ̀rẹ̀ ẹlẹ́ẹ̀kejì, àwọn tá a jọ ń ṣiṣẹ́ sáré lọ sínú mọ́tò láti lọ kó àwọn aṣọ tí Wùmí máa wọ̀ wá, nítorí ṣọ́ọ̀bù aṣerunlọ́ṣọ̀ọ́ kan láti ṣeré náà ni mo bá sáré bọ́ síta láti ṣe nǹkan. Nígbà tí mo máa padà dé, mo ṣàkíyèsí pé kò tí ì pa aṣọ rẹ̀ dà.
Níṣẹ́ ló jókòó tó kó ẹsẹ̀ méjèèjì lórí ara wọn. Ni mo bá tún bẹ̀ ẹ́ pé kó jọ̀wọ́ kó lọ́ọ́ pààrọ̀ aṣọ. Ló bá ní kí n bóun mówó oúnjẹ òun. Ni mo bá kó 5,000 náírà fún un. Òun lòṣèré tó bẹ̀rẹ̀ kí wọ́n máa gbowó ńlá lówó oúnjẹ nígbà náà. Ni mo bá tún bọ́ síta. Nígbà tí mo tún máa padà wọlé, mo rí i pé kò tún sí ìpààrọ̀ aṣọ. Ni mo bá tún bẹ̀ lẹ́ẹ̀kejì. Nígbà yẹn ló bá da ìbínú bolẹ̀, ló bẹ̀rẹ̀ sí béèrè pé àṣẹ wo ni mo ní láti máa sọ ohun tí mò ń sọ. Ó ní ta ni mí, báwo mo ṣe ń ṣe bí ẹni tí ò mọṣẹ́ báyìí. Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí bú mi, tó ń ṣépè fún mi, tó ń fiṣẹ́ mi ṣe yẹ̀yẹ́. Síbẹ̀ mo tún farabalẹ̀, mo tún wá ṣàlàyé fún un pé òun ló ń kópa pàtàkì inú eré yẹn, ó sì gbọ́dọ̀ lọ pààrọ̀ aṣọ rẹ̀ ká lè ṣiṣẹ́ yẹn kó má bàa bàjẹ́. Ṣùgbọ́n èyí tí ìbá fi gbọ́ gbogbo ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ ẹ́, níṣe ló bẹ̀rẹ̀ sí bú mi, tó ń pè mí lólórí burúkú. Ọ̀rọ̀ yìí làwọn máníjà mi àtàwọn akẹ́kọ̀ọ́ tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ mi gbọ́ tí gbogbo wọn fi bọ́ síta. Ni wọ́n bá rí i pé èmi ló ń pariwo mọ́, tó ń bú, tó ń sọ̀rọ̀ burúkú sí, ni wọ́n bá kò lójú, wọ́n bẹ̀rẹ̀ sí bá a jà. Kódà wọ́n fọ́ gíláàsì mọ́tò rẹ̀. Ọ̀kan nínú àwọn ọmọbìnrin náà sì tì í. Níṣe ló sáré wọnú mọ́tò tó fi dẹ́rẹ́bà rẹ̀ sílẹ̀ tó sì lọ. Èyí àtàwọn ọ̀rọ̀ míì lòṣèré yìí sọ ń pa Wùmí Toríọlá. Ohun táwọn èèyàn gbọ́ nìyí tí wọ́n fi ń sọ pé ṣóun nìkan ni lágboolé tíátà, wọ́n lóun ní lánàá, òun ní lónìí, kí ló dé tí ẹnu kì í sìn lára rẹ̀ bíi tafọ́kèémù? Ṣùgbọ́n àwọn kan náà ti sọ̀rọ̀ o, wọ́n lágbọ́jọ́ ẹnìkan dá, àgbà òṣìkà ni. Wọ́n ló lè jẹ́ lára tàbí kórìíra lòṣèré yìí fi sọ àwọn ohun tó sọ nípa Wùmí Toríọlá. Wọ́n ló yẹ káwọn tó ń bú arẹwà òṣèré náà gbọ́ tẹnu tiẹ̀ náà kí wọ́n tóó máa sọ̀rọ̀ sí i. Ọkùnrin kan tó pera ẹ̀ ní Adétúnjì sọ pé ẹ má dáwọn tó ń bú Wùmí lóhùn o, kì í ṣe pé mò ń gbìjà rẹ̀ o, ṣùgbọ́n lára làwọn òṣèré míì fi máa ń sọ̀rọ̀ sí òṣèré ẹgbẹ́ wọn. Ṣebí ìlú la wà ńgbà tí ọmọkùnrin tó jẹ́ òṣèré ní ìjọba Làǹdẹ̀ jáde tó sàwọn ọ̀rọ̀ kan tí ò dá nípa Fúnkẹ́ Akíndélé. Ṣebí lẹ́yìn eléyìí ló bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ pé irọ́ lòun pa, kóṣèré náà dáríjì òun. Ọ̀pọ̀ èèyàn ló ti bú Fúnkẹ́ kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ máa tọrọ ìdáríjì. Ó lè jẹ́rú ohun tó ṣẹlẹ̀ náà lélẹ́yìí. Ó yẹ káwọn èèyàn gbọ́ ti ẹnu òṣèré náà kí wọ́n tó máa dá lẹ́bi. Ẹ jẹ́ káwọn ọkùnrin máa fẹ́yàwó méjì, obìnrin pọ̀ jọkùnrin lọ. Bímbọ́ Akíntọ́lá ló sọ bẹ́ẹ̀. Ìyàlẹ́nu lọ̀rọ̀ tó ṣèré ilé wa kan sọ láìpẹ́ yìí sì ń jẹ́ fún gbogbo àwọn tó gbọ́ ọ. Ohun táwọn míín sì ń sọ ni pé nítorí kò sí nílé ọkọ ló ṣe sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní tóun náà bá wà nílé ọkọ ni kò ní gbà láti pọ́nkọ rẹ̀ pẹ̀lú ẹlòmíín. Wọ́n nírú òṣèré yìí ló máa fẹ́rẹ̀ para rẹ̀ tàbí kó pọ̀ obìnrin tí wọ́n bá fẹ́ lé e. Òṣèré ilé wa tó gbajúmọ̀ dáadáa ni Bímbọ́ Akíntọ́lá ló sọ̀rọ̀ láìpẹ́ yìí pé àwọn obìnrin pọ̀ jọkùnrin lọ, káwọn èèyàn fààyè gbà kí ọkùnrin máa ní jùyàwó kan lọ. Ó ní yàtọ̀ síléyìí, ó wà nú àṣà tá a jogún bá, ó sì tún bó òótọ́ tó wà nílẹ̀ báyìí mu. Bímbọ́ ní pẹ̀lú báyé ṣe ń lọ báyìí, níṣe ló yẹ káwọn ọkùnrin máa fẹ́yàwó méjì. Gbogbo èèyàn ló máa ń sọ pé ìgbéyàwó dára. Tá a bá wá ní àwọn ọkùnrin tó tó fún obìnrin gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ṣe fi hàn, ṣé kì í wá ṣe pé ọkùnrin kan fún obìnrin méjì nìyẹn ni? Òṣèré yìí ní a ti ráwọn obìnrin tí wọ́n ń rọ ọkọ wọn láti fẹ́ ìyàwó kejì. Àwọn obìnrin míì wà tó jẹ́ pé kí àlàáfíà lè jọba ńlé wọn, ó máa ń tẹ́ wọn lọ́rùn kí ọkọ wọn fẹ́ ìyàwó kejì, pàápàá jùlọ àwọn tí ò bá lágbára ìbálòpọ̀ púpọ̀. Bákan náà ló sọ pé káwọn tí wọ́n bá faramọ́ ìyàwó kan ọkọ kan náà máa ṣe léyìí o, ṣùgbọ́n ṣe pàtàkì kí wọ́n fi ẹ̀kọ́ ilé tó àwọn ọmọkùnrin wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ń kọ́ àwọn obìnrin. Ṣùgbọ́n ojú ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn èèyàn fi wo ọ̀rọ̀ náà. Àwọn kan nínú ìwádìí táwọn ṣe o, ọkùnrin pọ̀ ju obìnrin lọ, ṣùgbọ́n pọ̀ àwọn ọkùnrin yìí ni ò wúlò. Bẹ́ẹ̀ lẹlòmíì sọ pé kì í ṣe pé kò sáwọn ọkùnrin, àwọn ọkùnrin tó wúlò ló kéré jọjọ. Ẹlòmíì tún sọ pé kì í ṣe pé kò sọ́kùnrin o, ṣùgbọ́n ojú kòkòrò ló ń yọ ọ̀pọ̀ obìnrin lẹ́nu. Ọkùnrin tó lówó lọ́wọ́ dáadáa ni wọ́n máa ń fẹ́ láti fẹ́. Obìnrin kan sọ ń tiẹ̀ pé òun ò lè gbọkùnrin nímọ̀ràn láti fẹ́yàwó méjì o. Ó níyàwó tí wọ́n fẹ́ lè yà tòun kò dáa, ó sì ti sòun pàápàá dọmọ burúkú. Ẹlòmíì tiẹ̀ ní ó dùn sọ lẹ́nu ju kó ṣẹlẹ̀ séèyàn lọ. Ó ní nítorí pé Bímbọ́ ò sí nílé ọkọ ló fi ń sọ bẹ́ẹ̀. Ó ní tó bá wà nílé ọkọ kò ní sọ bẹ́ẹ̀ rárá. Ṣùgbọ́n o, èyí ó wù mí kó wọ̀ lọ́rọ̀ dà báyìí tí kì í jẹ́ ká pawọ́pọ̀ fẹ́ obìnrin.